ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الكريم وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlekèọlá, ọba aláàánú jùlọ, ọba tó ṣe wípé òun náà ló tún ṣe ìpàdé àtàwa àti yín, ló tún ṣe é nírọ̀rùn ní àkókò ọ̀wọ̀ yìí. Ọlọ́run ọba náà la fún lọ́pẹ́, Ọlọ́run ọba náà la dúpẹ́ fún. Atọrọ ìkẹ́ Ọlọ́run ọba àti ìgẹ́ Ọlọ́run ọba náà, orí ajẹ́njẹ́ tán rẹ̀ fún ọ̀rẹ́ rẹ̀, ọ̀gá wa, àwòkọ́ṣe wa tí ń jẹ́ ànàbíyù Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn ará alẹ́ rẹ̀ àti àwọn sahaba àti àwọn tó ṣe wípé wọ́n máa fi ìṣe wọn, ìwà wọn, ìrìn wọn fi jọta nàbíyà Muhammad sallallahu alayhi wa sallam fìdíjà gbìdàl kìyàmà. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe ṣe wá lọ́kàn nínú àwọn tó ṣe wípé wọ́n bá nábì wọlé ọlá, wọ́n bá nábì wọlé ọlá. Akí ẹnì kọ̀ọ̀kan wà ní kíkí ọlá, ní kíkí ọlá, kíkí tá a máa kíra wa tí a bá déwájú Ọlọ́run ọba tí ó sọ fún ẹnì kọ̀ọ̀kan wa ń gbé káwọ àlìjánà, tá a máa wá kíra wa ń gbé kíni o, salamun alaykum. A máa kíra wa ìpè àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín. Kíkí iná la fi ń kíra wa o. Kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣe jẹ́ ọ̀kan náà tó ṣe pé wọ́n fi kíkí fi máa kíra wọn tó bá dijọ́ gbéra kìyàmà. Jama lọ́kùnrin lóbìnrin wa, àṣàdúrà fẹ́ni kọ̀ọ̀kan wa láti rí àwọn ẹni tó yẹ ń gbé ká bẹ̀rẹ̀ kó àwọn àfáà tó ṣe pé wọ́n ṣiṣẹ́ Ọlọ́run lára ẹnì kọ̀ọ̀kan wa, abẹ́ Ọlọ́run ọba fún wọn kọ́lọ́mọṣẹ́ jẹ́ kí ẹni tó wà láyé nú wọn ìkẹ́ tí ilé ayé ọlọ́mọṣẹ́ jẹ́ ó tọ́ sí. Ẹni tó ti lọ tó ti kọjá síwájú Allah, wọ́n bí Ọlọ́run ọba Allah kọ́mọ́ṣẹ́ ìbá wa kẹ́ wọn ní kíkẹ́ talkiyama, ọlá títóbi ọba náà. Aṣàdúrà fún àwọn ẹni tó ṣe pé wọ́n jẹ́ elétò, tó jẹ́ pé wọ́n jẹ́ olùnáwó, tó ṣe pé wọ́n ń ná lọ́sàn-án, wọ́n ń ná lóru, abẹ́ Ọlọ́run ọba fún wa kọ́lọ́run ọba àlekè ọlá kó má jẹ́ kó wọn tán o. Àwọn Alhaji wa Yakub Sefu Saka Àríkọ́ṣe, àwọn Alhaji wa Musa Àríkọ́ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, abẹ́ Ọlọ́run ọba kó má ṣàìbá wa dúró tì wọ́n. Ibi tí wọ́n ti mówó tán ti ń na sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kí ẹ ṣe kí ni o, má jẹ́ kábàámà pé kí lẹ ṣe irú eléyìí fún un. Bá ṣe tọrọ fún yín bẹ́ẹ̀ náà la tọrọ fún gbogbo àwọn àfáà wa lọ́lọ́kan ọ̀jọ̀ kan tó ṣe pé wọ́n ń wá eré plateau yìí láti wá dá wa lẹ́kọ̀ọ́. Abẹ́ Ọlọ́run ọba fún wọn, kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣàìbá wa dúró tì wọ́n o. Ọlọ́run má sọ àlámàrí wọn dà bí ò ṣe dà, Kò wá tán ná lọ́dọ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ ó tọ́ sí àwọn àfáà wa o. Ọlá títóbi ọba náà, ọlá ìjẹ́ kànṣọ ọba náà. Ládàáyanrí aṣàdúrà fáwọn mùṣírìfù wa, àwọn àfáà wa àgbà tó ṣe pé àwọn ni wọ́n ń ṣètò gbogbo bí tí àwọn nǹkan ó ṣe lọ, bí ó ṣe dá níléeṣẹ́ Sunna TV ń bì. Abẹ́ Ọlọ́run ọba fún wa, ọba títí ń fún wọn ṣe lánàá, tí ń fún wọn ṣe lónìí, mọ́kọ̀dí àyè máa ṣe sí wọn. Ọlá títóbi ọba náà. Aṣàdúrà fún gbogbo àwọn technician, cameraman ni, monteur ni, diffuseur ni níléeṣẹ́ Sunna TV wa ń bì. Abẹ́ Ọlọ́run ọba fẹ́ni kọ̀ọ̀kan yín. Ọlọ́run ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ìbá wa dúró tì yín, kọ́mọ́ṣẹ́ ìbá wa san yín lẹ́san rẹ̀. Ní òní, a máa bára wa sọ̀rọ̀ nípa ohun tó ṣe wípé a tún nídìí ká tún máa rárá wa létí mọ́. Ẹ̀rí, a nídìí ká máa rárá wa létí mọ́, nítorí pé táwa náà bá wo àsìkò tá à ń bẹ, a rí i pé àlejò kan ń bọ̀ níwájú wa tí gbogbo wa náà ń fojú sùn. À ń wò pé ìgbà wo, à ń wò pé ṣé yóò bá wa láyè. Ọlọ́run ọba abẹ́ ẹ̀, Ọlọ́run má ṣàjẹ́ kí àlejò yìí kó bẹ́mi àti Ọlọ́run jẹ́ ó bá wa láyè o. Àlejò yìí náà ní àlejò kan tá a tún gbọ́dọ̀ mọ́júwe mọ́, tí gbogbo wa náà à ń gbára dè fún àlejò yìí. Òun náà ní àlejò Ramadan tó ṣe pé ó dé báyìí nìkọ̀ọ̀kan wa níyì ọjọ́ mélòó sígbà lẹ́jọ́ mélòó kan sígbà tá à ń bẹ̀ yìí, kọ́lọ̀ má ṣẹ̀jọ́ ó dé bẹ́ẹ̀ mi àti yín láyé. Àlejò yìí, gẹ́gẹ́ bí a ṣe mọ̀, àlejò ńlá ni fáwọn mùsùlùmí. Àlejò tó ṣe pé a máa ń tún lé ṣe fún, a máa ń tún ọkàn ṣe fún, a máa ń tún ẹ̀mí ṣe fún, a máa ń tún ara ṣe fún, kódà a máa ń tún àwọn ilé Ọlọ́run ọba àlekè ọlá a máa ń tún ṣe fún, tó ṣe pé àlejò yìí máa ń dé bá wa. A rí i pé àlejò yìí, gẹ́gẹ́ bí a ṣe mọ̀, a rí i pé Ramadan náà ni. Àwọn àfọwà sọ fún wa pé Ramadan ti ń dé wá bá wa lọ́dọọdún, tó ṣe pé ìmọ̀ ń bá ẹnìkọ̀ọ̀kan wa lálejò yìí. Ǹjẹ́ ilé ẹ̀kọ́ kan kọ́ ló jẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa? Ilé ẹ̀kọ́ ló jẹ́ fún wa. A rí i pé àwọn àfáà sọ fún wa yìí pé oṣù Ramadan ó dà gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ kan ni, tó ṣe pé ẹnìkọ̀ọ̀kan wa á wọbẹ̀ láti lọ kọ́ ẹ̀kọ́, àbí kó jẹ́ pé ẹ̀kọ́ ta ti kọ́ tẹ́lẹ̀ òun náà la tún fẹ́ lọ ṣe kí ni o, a fẹ́ lọ ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú oṣù yìí. Jàmáà, tí a bá wo ojú amóhùnmáwòrán ẹnìkọ̀ọ̀kan wa, a máa rí i pé ohun tí wọ́n bá wa sọ ń bẹ̀, ohun tí wọ́n kọ síbẹ̀ fún wa ní pé kí ni o, oṣù Ramadan tí a ń bẹ nínú rẹ̀ yìí, oṣù kí ni o, oṣù wà dáadáa ni. Jàmáà, a rí i pé oṣù tá à ń bẹ nínú rẹ̀ yìí tí ń jẹ́ Ramadan, madrasatun azima, ilé ẹ̀kọ́ ńlá ni, tó ṣe pé ibẹ̀ náà ní gbogbo àwọn olùgbàwẹ̀ ní òdodo fún Ọlọ́run ọba Allah, tí wọ́n ń ṣèjọ́sìn fún Ọlọ́run ọba Allah, tí wọ́n ń kírun fún Ọlọ́run ọba Allah, tí wọ́n ń ka Al-Qur'an fún Ọlọ́run ọba Allah nínú oṣù yìí, ibẹ̀ ni wọ́n ti fẹ́ ṣe kíni o, ibẹ̀ ni wọ́n ti fẹ́ kọ́ pípọ̀ nǹkan nínú ilé ẹ̀kọ́ yìí. Nínú ilé ẹ̀kọ́ yìí náà ni àwọn olùkọ́ tí ń bẹ ń bẹ, tó ṣe pé a máa wá dárúkọ àwọn olùkọ́ yìí fún wa lọ́yọ̀ kọ̀ọ̀kan. Àwọn olùkọ́ yìí náà ni ó máa sọ fún wa pé eléyìí ò da nínú wa, gbé kalẹ̀ má ṣe mọ́. Eléyìí ò da nínú wa, gbé kalẹ̀ má ṣe mọ́. Ẹni tó bá kẹ́kọ̀ọ́ ni tó bá jáde, tó bá ṣe kí ni o, tó bá gba ipò tó ga nígbà tó bá ṣèdánwò ìparí ibùṣe tí ń jẹ́ 10 àgbẹ̀yìn Ramadan, á rí i pé irú ẹni báyìí yóò gbà wí ẹ̀rí kan tó ṣe pé kí ni o, yóò padà fi wà àlìjánà. Ọlọ́run bàbá ṣe ìṣèmí àti lọ́mọ àlìjánà jàmáà. A rí i pé nínú àwọn ẹ̀kọ́ tó ṣe pé Ramadan tí ó mú wá fẹ́ ní kọ̀ọ̀kan wà, tó ṣe pé a gbọ́dọ̀ kọ́, tó jẹ́ pé òun gangan ni olórí gbogbo ẹ̀, òun náà ní kí ni o. Ọlọ́run bá sọ fún adúlọ̀ al-Qur'an pé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run bá ní apáyín láṣọ ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, àpèyín lọ́kùnrin lóbìnrin. Kutiba alaykumus siyam, àti pàṣẹ fún yín, àti gbé àti ṣe lọ́ranyàn lé yín lérí, ibẹ̀ kẹ́ ṣe kí ni o, ibẹ̀ kẹ́ gbàwẹ̀ Ramadan. Àwẹ̀ yìí ta ní kẹ́ gbà yìí, ẹnu ta ní kẹ́ kóró fún àwọn ọlọ́wọ́ ọba yìí, kì í ṣẹ̀yìn làkọ́kọ́, àwọn kan ti gbàwẹ̀ síwájú yín. Kí ló dé ta ní kẹ́ gbàwẹ̀? La'allakum tattaqun, Wọ́n sọ fún wa pé àtàkùwà òun náà ní kíni o, òun náà ní alhikmatu fi madha fi wujubi siyam. Nínú àwọn ọgbọ́n, àwọn ẹ̀kọ́ tá gbọ́dọ̀ rí kọ́nu pé kíni o, à ń gba àwẹ̀, òun náà ní pé kíni o, a fẹ́ débi pé kíni o, àwa náà fẹ́ dẹni tí ń bẹ̀rù Ọlọ́run ọba jàmáà. Jẹ́ pé ọ̀kan nìyẹn nínú àwọn tó ṣe pé Ọlọ́run ọba àlekè ọlá tó ṣe kíni o, tó fẹ́ ń gbé kárì nínú ilé ẹ̀kọ́ ta fẹ́ wọ̀ yìí. Kí la fẹ́ lọ kọ́ ń bẹ̀? A fẹ́ lọ kọ́ ìbẹ̀rù Ọlọ́run. Kí la fẹ́ lọ kọ́ ń bẹ̀? A fẹ́ lọ kọ́ fíìlù tọ́át, bá ṣe máa ń ṣe gbogbo ohun tí Ọlọ́run ọba àlékè ọlá tó pa wá láṣẹ rẹ̀. Nínú pé ká máa kírun, a kọ́ nínú oṣù yìí. Ká máa gbàwẹ̀, a kọ́ nínú oṣù yìí. Ká máa sọ òdodo, a kọ́ nínú oṣù yìí. Ká máa ní sùúrù, a kọ́ nínú oṣù yìí. Ká máa ṣọ́ abẹ́ wa, a kọ́ nínú oṣù yìí. Ká máa sokùn ẹbí pọ̀, a kọ́ nínú oṣù yìí. Ká má jẹ́ni tó fúnwọ́, ká jẹ́ni tó túwọ́, a ṣe kí ni o, a kọ́ gbogbo eléyìí nínú oṣù yìí. Nínú àwọn tó Ọlọ́run bàbá àlekè ọlá ọba mi tó ṣe kí ni o, tó pa wá láṣẹ rẹ̀ nìyí. Nínú àwọn tí Ọlọ́run bá pa wá láṣẹ ibi ká gbéjù sílẹ̀ tó jẹ́ ń pé oṣù yìí náà ló fẹ́ wá kọ́ wa, ibi ká gbé kalẹ̀. A rí kí ni bàbá ọlọ́tí ká máa mutí, oṣù yìí sọ fún wa ń gbé ká gbé kalẹ̀, kò kí ni o, ká máa mutí kò bá oṣù yìí mu. Ká máa ṣe ṣìnà kò bá oṣù yìí mu. Ká jẹni tó yẹn pé kì í kírun kò bóṣù yìí mu. Ká máa fagbó kò bó oṣù yìí mu. Ká máa da, ká máa mú eré èèyàn méjì, ká máa mú, ká fi máa lura wọn. Àwọn nǹkan tó ṣe pé kí ni o, oṣù yìí ò gbà wọlé jàmá. Eléyìí náà ló fà tó jẹ́ pé àfihàn pé ẹ̀kọ́ ńlá tó jẹ́ kí ni o, tó jẹ́ pé eré ẹ̀ náà ní gbogbo ẹ̀kọ́ tó kù, àbí ara rẹ̀ náà ní gbogbo ẹ̀kọ́ tó kù so mọ́, òun náà ní kí ni o, òun náà ní pé a fẹ́ dolùbẹ̀rù Ọlọ́run jàmá. Nínú àwọn pé àwọn tó tọ́ka sí pé a dolùbẹ̀rù Ọlọ́run, nínú àwọn ìwà tó ṣe pé a gbọ́dọ̀ kọ́ nínú Ramadan, tó jẹ́ pé èmi àti a gbọ́dọ̀ gbìyànjú àti wọnú oṣù náà ká ti máa wá sọ sọ́kàn pé lágbára Ọlọ́run bí idhnillah, tí Ọlọ́run bá ní oṣù yìí ó bá mi láyé tí mo wọnú oṣù yìí, èmi náà fẹ́ jáde pẹ̀lú ẹ̀kọ́ báyìí, mo fẹ́ mọ nǹkan báyìí ṣe, èmi náà tó fẹ́ mọ eléyìí ṣe, èmi náà tó fẹ́ mọ eléyìí ṣe, mo tó fẹ́ mọ eléyìí náà. Ká máa wá mọ àwọn kinní yẹn nínú àwọn nǹkan tó da, oríire ni fún wa jàmáà. Àkọ́kọ́ nínú àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ní Ramadan tó ṣe pé a máa kà fúnra wa, òun náà ní kíni o, anna sawma Ramadan yurabbi sahibahu ala al-ikhlas. Oṣù Ramadan àbí àwẹ̀ oṣù Ramadan ó fẹ́ wá kọ́ èmi àti yín ní kíni o, ó fẹ́ wá kọ́ wa ní báwo la ṣe máa ṣèjọ́sìn fún Allah lóhun nìkan, báwo la ṣe máa ṣe àfọ̀mọ́ àjọsìn wa fún Allah, tá a ní jẹ́ pé kò ní jẹ́ pé à ń ṣe fún Ọlọ́run, àwa ń wojú rẹ ẹnìkan látara àjọsìn tá à ń ṣe, àbí à ń fẹ́ nǹkan kan lọ́dọ̀ yẹn kan látara àjọsìn tá à ń ṣe. Báwo la ṣe ṣe gbà tí ó fi rí bẹ́ẹ̀? Ramadan wa kọ́ wa lélẹ́yìí. Nbọ la ti gbẹ́rẹ́ léyìí kọ́ àríkọ́ látara Al-Qur'an. Eléyìí gangan sì ni olórí gbogbo ohun tá a wá ṣe láyé. Gbogbo ohun téèyàn bá ṣe láyé, kò bá jẹ́ pé ó ṣe ìjọsìn ni, kò bá jẹ́ pé ó ṣe nǹkan míì náà tó kó nínú agbọn pé à ń ṣèjọ́sìn nínú àwọn tá a máa ń ṣe láyé, tí ò bá ti fẹlẹ́ nì sí, orí ibú ni fún tọ̀hún jàmáà. Kódà eléyìí gangan ni pàápàá ẹ̀sìn tó jẹ́ pé èmi àti àwa ṣe kíni o, àwa ṣe ń lé ayé. Ọlọ́ọ̀bá àlekè ọlá ń sọ fún wa ní Al-Qur'an wípé wa ma umiru illa liyabudullaha mukhlisina lahuddin. Ọlọ́ọ̀ni tọ́ ẹ wá gbọ́ o, ma umiru illa liya'budullah, wọn ò pa àwọn ọmọ èdè ènìyàn, wọn ò pa wá láṣẹ nǹkan kan, àpáyé láṣẹ pé kí á lọ tọpa àbí ń bolẹ̀ ti rí inú Al-Qur'an. Ẹ wá lọ Èkó, ẹ wá lọ ṣe gbá, ẹ wá lọ ṣàwo, ẹ wá lọ di ẹnjìníà nílùú òyìnbó, ẹ wá lọ di gbá. Ọlọ́run lòun ò bẹ̀yìn gbogbo eléyẹn. Kí lòun bẹ̀yìn? Illa liya'budullah. Ń ta bẹ̀yìn náà ní pé kẹ́ ṣèjọ́sìn fún Allah ní mímá, kẹ́ ṣe fóun nìkan, kẹ́ máa retí ẹ̀san lọ́dọ̀ òun nìkan, kẹ́ máa wọ ojú rí ẹnìkankan níbi ìjọsìn tẹ́ ìṣe jàmáà. Eléyìí a rí nínú kíni o, nínú àwẹ̀, nínú siyam tá ì ṣe. Tabawo a rí pé àwẹ̀ yurabbi sahibahu ala dhalik, yóò máa kọ́ ọmọ èdè ènìyàn, yóò máa kọ́ ní báwo la ṣe ń ṣe nǹkan nítorí tọ́lọ́hun. Lápèjúwe àwẹ̀ nísìnyí, Tí mo bá gba àwẹ̀ tí mo fi wáyé rí tẹlifíṣọ̀n yìí lónìí, òní jẹ́ ìjọ Isnain, ẹ̀rí tí mo ṣe wá ń bí tẹ́ni ta ló ní náà tó lè mọ̀ wípé lágbájá o, ó gba àwẹ̀ bó ṣe jókòó ní, kò sí. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pàdé ẹnìkan lójú ọ̀nà tí ìbá ṣe ń pé à ń bẹ nínú àwẹ̀ Ramadan, tẹ́wàá mọ̀ pé eléyìí gba àwẹ̀, eléyìí ò gba àwẹ̀, àyàfi tó bá ṣe kíni, àyàfi tó bá yẹ ẹnu ẹ̀ tó bá sọ fún yín pé mo gba àwẹ̀. Jàmáà, eléyìí náà ló fà tó jẹ́ pé anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé kullu amali ibn Adama lahu, nínú hadith tó jẹ́ hadith kudisi, Ọlọ́run sọ fún wa pé, Ọlọ́run sọ fún wa gbẹnu anabiya Muhammad pé kullu amali ibn Adama lahu, gbogbo iṣẹ́ tí ọmọ Adama bá ṣe òun ló ní. Tó bá kírun, ta ló ní? Òun ni ó gba ládàá rẹ̀, òun ló ní, ó kì fún rẹ̀ ni, kò kí fọ́lọ́run ọba. Ó ṣe sàárà, ó ṣe fórí ara rẹ̀, ó sokùn ẹbí pọ̀, ó ṣe fún gbogbo ohun tí ń ṣe ń ṣe fórí ara rẹ̀, àyàfi àwẹ̀ nìkan. Ọlọ́run ní èmi ni mo ní àwẹ̀, èmi náà ni mo sì lè san yín lẹ́san lérí rẹ̀. Àwọn àfáà ní àwọn ìjọsìn tó kù, ṣe bọ́ Ọlọ́run náà ló ní? Ta là ń kírun fún? Ọlọ́run náà là ń kírun fún. Lóòótọ́ àwa la fẹ́ gba ládàá rẹ̀. Àwẹ̀ ta là ń gbà fún? Òun náà ni. Gbogbo ìjọsìn yányán tá à ń ṣe, ta là ń ṣe fún? Allah. Àmọ́ kí ló dé tọ́lọ́run bá fi ṣe kíni o, tó fi ṣe àfitì àwẹ̀ sára ara rẹ̀? Wọ́n ní kíni o, idafatan litakrimi wa tashrif. Ọlọ́run ọba àlekí ọlá ó ṣe àfitì àwẹ̀ sára ara rẹ̀ láti fi júwe fún wa pé àwẹ̀ o, nǹkan ńlá ni, ẹ ṣe kíni o, ẹ gbìyànjú kẹ́ mójútó, nítorí pé ìjọsìn ni tó ṣe pé kíni o, ó wà láàrin èmi àti ẹrú. Jama, òun ló fà tọ́yìn bí anabi Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó fẹ́ sọ̀rọ̀ àwẹ̀ fún wa, tó fi máa júwe ọlá tí ń bẹ fún àwẹ̀ Ramadan fún wa, ó ní man sama Ramadan, ó ní ẹnikẹ́ni tó bá gbàwẹ̀ Ramadan imanan wahtisaba, tó bá gbàwẹ̀ ẹni pẹ̀lú ìgbàgbọ́ wípé èmi ni mo bẹ̀ ń pé kóun gba àwẹ̀, èmi mo bẹ̀ ń pé kóun gba àwẹ̀, ẹlòmíì kọ́ ló bẹ̀ ń, kò gbà nítorí tẹnìkan, ó gbà nítorí kó nígbàgbọ́ sí Allah, wahtisaban, tí sì ń retí ẹ̀san lọ́dọ̀ Allah. Lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ Allah nìkan. Kò gba àwẹ̀ nítorí pé kọ́gà kan kó wà lè fóun ní aṣọ bazin níparí oṣù. Kò gba àwẹ̀ nítorí kíni o? Nítorí kókó tó fẹ́ pín ní mọ́ṣáláṣí. Kò gba àwẹ̀ nítorí sáàkì kíni o, sáàkì rẹ̀ sì tó fẹ́ gbé wá fún un. Ó gba àwẹ̀ nítorí kíni? Ihtisaban, lẹ́ni tí ń ra ka ẹ̀san sọ́dọ̀ Allahu Rabbul Alamin. Ọlọ́run ní ẹ̀san, ànábì ní ẹ̀san tọ́lọ́run ó san, òun náà ni ghufira lahu ma taqaddama min dhanbihi. Ọlọ́run ọba àlekè ọlá yóò ṣe kíni o, yóò ṣe àforíjì gbogbo ohun tó ti kọjá nínú àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Ọlọ́run ó ṣàforíjì ẹ̀ fún jama. Allahu Akbar. Jẹ́ pé nínú ẹ̀kọ́ tí Ramadan wa kọ́ wa, nínú wa dáadáa tí Ramadan wa kọ́ wa, òun náà ní pé ká ṣe kíni o, ká ṣe ìjọsìn nítorí títa ni, nítorí Allah. Fún ta ni? Fún Allah. Ká ṣe é ká máa retí ẹ̀san lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ Allah. Àkọ́kọ́ nìyẹn nínú àwọn ẹ̀kọ́. Ìwà dáadáa ni o, ká gbìyànjú ká mójútó nínú Ramadan wa. Nínú ta fẹ́ mójútó nínú Ramadan wa, òun náà ni pé kí ni o, anna Ramadan yurabbi sahibahu ala mujahadati nafsihi fi ta'ati Allahi azza wa jal. Òun náà ni pé oṣù Ramadan pẹ̀lú àwọn àjọsìn tí ń bẹ nínú rẹ̀, pẹ̀lú àwẹ̀ tí ń bẹ nínú rẹ̀, pẹ̀lú ìmá jílóru tí ń bẹ nínú rẹ̀, pẹ̀lú ìmá ka Kùránì tí ń bẹ nínú rẹ̀, pẹ̀lú ìmá sọ̀rọ̀ tó da tí ń bẹ nínú rẹ̀, ìmá ń ṣe kí ni o, ìmá ń dà gẹ́gẹ́ bí ń pé kí ẹrú kó máa bá ẹ̀mí ara rẹ̀ jà. Oúnjẹ ń bẹnu lé, ẹnìkan ò rí mi, èmi nìkan mò ń ṣọ́ra, èmi nìkan ni mo wà nulẹ̀, èmi àti ìyàwó mi nìkan là ń bẹ nulẹ̀. Tí mo bá bá ìyàwó mi ṣe nǹkan kan, kò sí ẹni tó fẹ́ mọ̀. Bí mo bá bu oúnjẹ tí mo bá jẹ, kò sí ẹni tó fẹ́ mọ̀. Àmọ́ mò ń ṣe kí ni o, àmọ́ mò ń mú ẹ̀mí ara mi dání pé Ọlọ́run ní kí n má ṣe yìí sì fẹ́ ṣe, Ọlọ́run ní kí n má mú mi sì fẹ́ mú mi, Ọlọ́run ní kí n má jẹun mi sì fẹ́ jẹun, Ọlọ́run ní kí n má bá ìyàwó mi lò pọ̀ kí n sì fẹ́ bá lò pọ̀, Ọlọ́run ní kí n sọ òdodo, òdodo náà mo fẹ́ sọ, Ọlọ́run ní kí n ka Kùránì, Kùránì náà mo fẹ́ kà. Gbogbo ohun tí mo fẹ́ ṣe, mò ń ṣe nítorí kí ni o, mò ń ṣe nítorí ti Allahu Rabbul Alamin. Ẹ̀rí ń pé ẹni tó ń bẹ nínú oṣù Ramadan ní ọ̀sán rẹ̀, mujahid ni, olùjagun sójú ọ̀nà Ọlọ́run ọba ni. Ta ni ń bá jagun? Ń bá ẹ̀mí rẹ̀ jagun. Ta ni ń bá jagun?
Ń bára rẹ̀ jagun pé kí ni o, èmi o, nínú oṣù yìí ìní nǹkan kan tí mo fẹ́ ṣe tí mo fẹ́ fi takò àṣẹ Ọlọ́run ọba Allah. Kíní ìta ń kọ́ nínú oṣù Ramadan, nínú oṣù kíni o, nínú oṣù tí ì ṣe Ramadan, à ń kọ kalẹ̀ láti lò ní oṣù Ramadan, à ń kọ kalẹ̀ láti lò nínú oṣù míì tí ì ṣe Ramadan ní jama. Ẹ̀rí Ọlọ́run ọba sọ fún wa wípé walladhina jahadu fina lanahdiyannahum subulana. Ọlọ́run ní àwọn ẹni tó bá jagun sójú ọ̀nà Ọlọ́run ọba, ogun tán ní ká jà sójú ọ̀nà Ọlọ́run ọba mi kì í ṣe dandan pé ká gbé idà, ká gbé ban wípé a fẹ́ lọ bá wọn jà ní Gaza, láà kì í ṣe dandan. Àmọ́ àkọ́kọ́ ogun tí àkọ́kọ́ jà òun náà ní kíni o, ogun ẹ̀mí ara wa, ká jagun tako ẹ̀mí wa ń pé kíni o, ohun tọ́lọ́run ọba fẹ́ tánàbí fẹ́ òun náà ní kò máa ṣe jàmáà. Inú àwọn àwà nìyẹn tó jẹ́ pé a gbọ́dọ̀ rí, ta gbọ́dọ̀ kọ́ nínú Ramadan, ta gbọ́dọ̀ gbé ewé ẹ̀rí rẹ̀ jáde nínú oṣù Ramadan. Nínú àwọn ta gbọ́dọ̀ kọ́ nínú Ramadan, òun náà ni Ramadan yurabbi ala dagti nafs. Ẹ̀rí Ramadan máa ń wá láti kọ́ wa, í máa ń fi àwọn ìjọsìn rẹ̀, àwọn irinṣẹ́ tọ́lọ́wọ́ bá fi sínú rẹ̀, ń fi máa ń kọ́ wa ní báwo lèèyàn ṣe máa ń ṣe kíni o, báwo lèèyàn ṣe máa ń jẹ lérí ọkàn ara rẹ̀, báwo lèèyàn ṣe máa ń ṣọ́ ahọ́n rẹ̀, báwo lèèyàn ṣe máa ń ṣọ́ ojú rẹ̀, báwo lèèyàn ṣe máa ń ṣọ́ ìrìn ẹsẹ̀ rẹ̀ tí yóò fi ní jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀rí eléyìí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi kọ́ wa wípé mùsùlùmí tí bá ń gba àwẹ̀, ó gbọ́dọ̀ ṣọ́ kíni, ó gbọ́dọ̀ ṣọ́ oúnjẹ, kò gbọ́dọ̀ jẹun àbí bẹ́ẹ̀ náà ni kò gbọ́dọ̀ mú mi, abẹ́ rẹ̀ kò gbọ́dọ̀ fi ṣe nǹkan kan lásìkò tó ń bẹ nínú àwẹ̀ nínú Ramadan. Ojú rẹ̀ ó gbọ́dọ̀ rẹ̀ ńlẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ó gbọ́dọ̀ ṣọ́, etí rẹ̀ kò gbọ́dọ̀ fi gbọ́gbọ́kúgbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí náà ló fà á tó jẹ́ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní kullu amali ibn Adam yuda'af alhassanatu bi ashri amthaliha illa sab'imi'ati di'fin. Ànábì ní iṣẹ́ ọmọ Ádámà gbogbo rẹ̀ lọ́lọ́run máa ń san àdìpẹ̀lẹ́ ẹ̀san lérí rẹ̀. Ọlọ́run máa ń san àdìpẹ̀lẹ́ ẹ̀san lérí rẹ̀. Ọlọ́run máa ń san àdìpẹ̀lẹ́ ẹ̀san lérí rẹ̀. Eléyìí náà Ọlọ́run wá máa ń wá san àdìpẹ̀lẹ́ ẹ̀san lérí rẹ̀ illa sawm, àyàfi kíni o, àyàfi àwẹ̀ nìkan lọ́lọ́run ọba yìí san àdìpẹ̀lẹ́ ẹ̀san lérí rẹ̀. Fa innahu li, Ọlọ́run ní dájúdájú àwẹ̀ ni èmi mo ní, wa ana ajzi bih, èmi náà mo fẹ́ san ẹ̀san lérí rẹ̀. Nítorí kíni? Yada shahwatahu wa ta'amahu min ajli. Ó fi oúnjẹ lẹ̀, kò fi ilẹ̀ nítorí ìyẹn kan, ó fi ilẹ̀ nítorí mi ni. Ó fi mímú lẹ̀ nítorí tani? Nítorí mi náà ni. Gbogbo ìgbésí ayé rẹ̀ ó fi ilẹ̀ fún tani? Ó fi ilẹ̀ fún Allah. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tani ó san lẹ́san lérí rẹ̀? Ọlọ́run ọba ni ó san lẹ́san lérí rẹ̀. Jẹ́ kí a ti rí kọ́ níbẹ̀ ni wípé kí ni o, Ramadan wá láti wá ṣe kí ni o, láti wá mú mùsùlùmí ṣọ́ ohun tó fẹ́ jẹ, ìgbà wo ni ó jẹ, ìgbà wo ni ò ní jẹ, ohun tó fẹ́ fa bẹ́ẹ̀ ṣe, ìgbà wo ni ó ṣe tó bá jẹ́ halal, ìgbà wo ni ò ní ṣe, ojú rẹ̀ kí ló yẹ ń gbé kó wò, kí ni ò yẹ ń gbé kó wò, etí rẹ̀ kí ló yẹ ń gbé kó gbọ́, kí ni ò yẹ ń gbé kó gbọ́. Jàmáà, nínú tí Ramadan wá kọ́ wa, ẹ̀rí Anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó ní Ramadan ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ láti jẹ́ pé ká ní àmúmára. Ìwà ni o, ká ní àmúmára ni ìwà ni o. Gbogbo yẹn kọ́ ló lè ní àmúmára o, àyàfi ẹni tọ́lọ́run ọba àlékè ọlá bá ràn lọ́wọ́ lérí rẹ̀. Eléyìí ló fà tó ń gbé òjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀rí nínú hadith kudisi kanáà, ó ní idha kana, Ọlọ́run ní idha kana yawmu sawmi ahadikum. Ànábì ní tó bá dijọ́ tẹ́nìkan ní bá gbàwẹ̀, jẹ́ pé tí Ramadan bá dé nísìnyí lọ́lọ́run sọ fún wa yẹn o, pé tí Ramadan bá ti dé, ìrẹ́ ọmọ ìyá mi, ẹ̀rí fala yarfuth, irú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ pé Ramadan dé bá láyé, kó má ṣe kíni o, kó má sọ̀rọ̀ tí ò da, kó má rìnrìn tí ò da, kó má gbégbèsè tí ò da. Fa insabahu ahadun aw qatala, kódà tí ẹnìkan bá bu Àbí ẹnìkan bá gbójà kó, kíru ẹni bẹ́ẹ̀ kó sọ pé kí ni o, inni mru'un sa'im. Kíru ẹni bẹ́ẹ̀ kó máa sọ pé ah, èmi aláwẹ̀ ni mí o, aláwẹ̀ sì í jà, aláwẹ̀ yìí búyàn, aláwẹ̀ yìí takùn síyàn, aláwẹ̀ iye èèyàn ló di ìjàmá. Ìwọ bá ti sọ eléyẹn tọ, ìwọ ti ṣe kí ni o, ìwọ aláwẹ̀. Ẹ̀kọ́ tí Ramadan ń fẹ́ kó kọ́, o ti kọ́ náà nìyí ni. Eléyìí ní bọ́sẹ̀gbẹ̀ kan. Nínú àwọn ẹ̀kọ́ tí Ramadan wá kó èmi àti yín, òun náà ni pé Ramadan yurabbi sahibahu ala aljudi wal ata'i wal badhl. Ramadan wá kọ́ wa béèyàn ṣe ń túwọ́, béèyàn ṣe ń fúnyàn ní nǹkan, béèyàn ṣe ń ná nínú díẹ̀ tí Ọlọ́run ọba mi àlékè ọlá tó fún òun náà pé ìwọ náà gbà. Òun náà wá wọn pé Ọlọ́run ti fẹ́ mi, ṣé mi nìkan ní ìwà jẹ ni? Èmi nìkan kọ́ ní jẹ́. Ó wá wọ ọ̀tún, orí yàn kan lọ́tún rẹ̀, ó ní ìwọ náà gbà. Orí yàn kan lósì, ìwọ náà gbà. Orí níwájú, ìwọ náà gbà. Orí lẹ́yìn, ìwọ náà gbà. Bí ṣe ń fọ̀tún fún bẹ́ẹ̀ náà ní fòsì fún jàmáà. Rẹnu tí Ramadan wa kọ́ wa nìyẹn o, láàfin rí pé tó bá dínú oṣù Ramadan, Allahu akbar, bẹ́ẹ̀ yẹn bá gbàwẹ̀ àkọ́kọ́ nu Ramadan, bí ò rí ohun tí ó fi jẹ sàárì, kò rí ohun tí ó fi ṣínú, tí Ramadan ó bá fi tó ijọ́ 2, ijọ́ 3, Allahu akbar, bí ó ṣe máa fọ̀tún gbà bẹ́ẹ̀ náà ni ó máa fòsì gbà lọ́dọ̀ àwọn ẹni tó ṣe kíni o, wọ́n jẹ́ àwọn tó ṣe pé wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo tí wọ́n ń ṣe kíni o, tí wọ́n ń gbàwẹ̀ Ramadan. Ọlọ́run ọba, gbogbo àwọn ẹni tó ṣe pé wọ́n ti ń palẹ̀ máa báyìí, abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe ìbá wa ràn wọ́n lọ́wọ́ o. Àwọn ẹni tó ṣe pé wọ́n ti ń náwó láti sìn pé a Ramadan ti ń bọ̀ yìí, à ń palẹ̀ mọ́ rẹ̀, gbogbo ọ̀nà láàfin palẹ̀ mọ́ rẹ̀, ara oúnjẹ afáwọn àyàn, ara aṣọ afáwọn àyàn, mímu afáwọn àyàn, gbogbo ohun tí Ramadan ó fi rọ̀ àwọn èèyàn lọ́rùn náà là ń ṣe kí ni o, a máa ná fún wọn. Ọlọ́ọ̀bà àlekè ọlá má jẹ́ kó wò yín tán, ọlá ti tóbi ọba náà. A rí i pé Ramadan tá à ń wí, a rí i pé àsìkò kan ní tí ọlọ́wọ́ ọba àlekè ọlá ó fi máa ń ṣe kí ni o, ó máa ń fà á tó jẹ́ ìmọ̀ ń kó sáwọn èèyàn lọ́kàn, àwọn èèyàn máa ń ná. A rí i pé àwọn sàárà máa ń pọ̀, bẹ́ẹ̀ náà ni oore ṣíṣe máa ń pọ̀, bẹ́ẹ̀ náà ni ohun tí ń jẹ́ kí ni o, àsìkò yìí náà ni pípọ̀ àwọn èèyàn wọn ó bẹ̀ sí yọ zaka. Òun náà ló fà tó yẹ pé a gbọ́ inú hadith tí Bukhari gbà wá fún wa wípé anabiya Muhammad sallallahu alayhi wa sallam ajwadu ma kana Rasulullahi sallallahu alayhi wa sallam ajwadu nas, wípé anabi ló fi túwọ́ jù nínú gbogbo yẹn. Àmọ́ ìtúwọ́ anabi ó tún mọ́ wá lẹ́kan sí nígbà tí Ramadan bá dé. Tó bá tó wá di pé Ramadan tún lọ di ìgbà tí Jibril mọ́ wá pàdé anabi láti bá anabi ṣe àgbéyẹ̀wò Quran, yóò tó wá di pé anabi tó máa wá náwó. Kódà wọ́n ní anabi máa ń ná owó, í máa ń fún yàn ní nǹkan gẹ́gẹ́ bí aṣẹ́gun ṣe ń fẹ́ fòfòfò báyìí lànàbí Muhammad sallallahu alayhi wa sallam í máa ń fún yàn ní nǹkan. Eléyìí ó jẹ́ àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ látara kíni o, látara oṣù Ramadan tó yẹn pé a gbọ́dọ̀ rí kọ́ kó tó di pé Ramadan ó jáde. Abẹ́ Ọlọ́run ọba kó má ṣe ìràn wá lọ́wọ́ o, kó má fi wálẹ̀. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu ala rasulil Mustafa wa ala alihi wa sahbihi ajma'in. Nínú àwọn ẹ̀kọ́ wa tá à ń bá bọ̀, a ti ṣàlàyé wípé Ramadan ilé ẹ̀kọ́ ni. Ilé ẹ̀kọ́ yìí, a sì ti mọ̀ wípé ilé ẹ̀kọ́ nínú tá à ń lọ kọ́ ilé ẹ̀kọ́, òun náà ní ìwà rere. Ìwà rere tí a fẹ́ kọ́ nínú Ramadan ó pé eríṣìí, àti ka mélòó kan fún wa ara wa, àti ka mélòó kan fara wa nínú rẹ̀.
Nínú rẹ̀ asọ̀fún pé Ramadan ó fẹ́ sọ wá di mukhlisan, ó fẹ́ sọ wá lẹ́ni tó di ẹni tó ṣe pé gbogbo ohun tí yóò máa ṣe yóò máa ṣe nítorí Allah, ìwà dáadáa ni. Nínú tí Ramadan fẹ́ wá kọ́ wa, òun náà ni pé Ramadan fẹ́ kọ́ wa báwo la ṣe máa jagun tako ẹ̀mí ara wa ní ìgbà tí ẹ̀mí wa bá ń sìn wá lọ bí ohun tí ò dáa. Nínú tí Ramadan wá kọ́ wa ni. Nínú tí Ramadan wá kọ́ wa, òun náà ni pé wá kọ́ wa báwo la ṣe máa ṣọ́ ẹnu wa, báwo la ṣe máa ṣọ́kàn wa, báwo la ṣe máa ṣọ́ abẹ́ wa tá a fi ní ṣe ohun tí ò dáa. Ramadan wa kọ́ wa léyìí náà. Nínú tí Ramadan wa kọ́ wa, jàmáà lọ́kùnrin wa lóbìnrin wa, òun náà ni pé Ramadan wa kọ́ wa wípé ká gbìyànjú ká fi ohun tí ń jẹ́ kíni o, ohun tí ń jẹ́ ìfẹ́ ẹnu ká fi ilẹ̀. Mo fẹ́ mo fẹ́, Ramadan fẹ́ ká jìnnà sí i. Nínú tí Ramadan mú wá fún wa, òun náà ni pé Ramadan fẹ́ wá kọ́ wa báwo la ṣe jẹ́ ní tó jẹ́ pé àmọ́ tó wọ́ tá à ní jẹ́ ahun. Ahun kì í ṣe wa mùsùlùmí jàmáà. Nínú àwọn ẹ̀kọ́ tá gbọ́dọ̀ rí kọ́ látara Ramadan, òun náà ni pé Ramadan shahrun yurabbi ala al-iffa. Ramadan jẹ́ oṣù kan tó ṣe pé ó wá fẹ́ kọ́ èmi àti yín, ó fẹ́ rè wá, ó fẹ́ tọ́ wa láti jẹ́ ẹni tó ṣe wípé yóò máa ṣọ́ abẹ́ rẹ̀. A ti mọ̀ pé nínú àwọn ìjọsìn ta nínú Ramadan, olórí rẹ̀ náà ní àwẹ̀ tí ń jẹ́ àwẹ̀ Ramadan. Ọlọ́run ọba àlekè ọlọ́mọṣẹ́ ìjọba ẹnì kọ̀ọ̀kan wa láyé o. Tó bá bá wa láyé, ọlọ́mọṣẹ́ ṣe ní ìrọ̀rùn fún wa. Tó bá ṣe ní ìrọ̀rùn fún wa, má ṣe ṣe látẹ̀wọ́gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá títóbi rẹ̀, ọlá jẹ́ kan ṣo rẹ̀. A rí i pé àwẹ̀ yìí, nígbà tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tí ń júwe ọlá tí ń bẹ fún, tó fẹ́ máa pè wá sákìyèsí láti máa pàtàkì àwẹ̀, Ànábì Muhammad sọ̀rọ̀ fáwọn ọ̀dọ́. Ó sọ fún àwọn ọ̀dọ́ pé ya ma'ashara shabab, mo pè ẹ̀yin ọ̀dọ́ o, ẹ̀kẹ́ tí kẹ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ fún yín o. Man istata'a minkumul ba'ata falyatazawwaj. Ẹnikẹ́ni tó bá ní agbára àpò, ó ní agbára ara, ó níbi tí ó gbéyàwó sí, làákàyè rẹ̀ sì pé dáadáa, irú ẹni bẹ́ẹ̀ falyatazawwaj, kí irú ẹni bẹ́ẹ̀ kó ṣe kí ni o, kó fẹ́ ìyàwó. Ànábì ní nítorí kí la fi ní kó fẹ́ ìyàwó, fa innahu agaddu lil basar, nítorí pé léènì náà ni ó de ojú rẹ̀ lẹ̀, kò ní máa wò kàǹkàn mọ́. Bẹ́ẹ̀ náà eléyìí náà ni ó fa sábà bí kí abẹ́ rẹ̀ kó di ohun ṣíṣọ́. Nígbà tóun náà bá ti mọ̀ pé ohun tí mo kúkú ń wò ń ta, ó wà lé tí mo fẹ́ wò, tèlé tí mo ń wò káàkiri ń ta, ó ń bẹ́ ńlé náà tí mo fẹ́ wò, Alhamdulillah. Haramu tí mo fẹ́ jẹ tó ṣe pé ó lè fa sábà bí iná níjọ́ kìyàmà, tó bá ti mọ̀ pé kí ni o, halali rẹ̀ ń bẹ nílé tóun fẹ́ jẹ, kí ló tún kàn? Lànàbì fi ní ká ṣe kí ni o, ká gbìyànjú ká fẹ́ ìyàwó. Eléyìí náà la fi ń pe àwọn ọ̀dọ́ tó jẹ́ pé a ti lágbára bẹ́ẹ̀, ṣùgbọ́n à ń sọ pé àsìkò tí ì tó, àsìkò tí ì tó, àsìkò tí ì tó. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe kó sẹ́nì kọ̀ọ̀kan wa nínú, kó kó sí wa lọ́kàn, kó fi eré sẹ́nì kọ̀ọ̀kan wa nínú. Jama, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹni tí ò bá wa lágbára láti fẹ́ ìyàwó, kò ní ohun tí ìyàwó jẹ, kò lágbára ara, kò ní ohun tí ìyàwó jẹ, kò ní ohun tí ìyàwó mu, kò níbi tí ó gbé ìyàwó sí, kí ló kàn? Ànábì Muhammad sọ wípé fa alayhi bis-sawm. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ ó dọ̀rọ̀ àyàn fún pé kó máa gba àwẹ̀ o. Nítorí kíni? Nítorí pé àwẹ̀ ni yóò ṣe kíni o, yóò di ohun tí ń jẹ́ adùn ara rẹ̀ yóò dínkù, kò ní máa ṣe kíni o, kò ní máa ronú nípa obìnrin ní gbogbo ìgbà. Jàmáà, jẹ́ pé àwẹ̀ ní jẹ́ ọ̀kan nínú àwọn sábàbí tí kíni o, tí ohun tí ń jẹ́ adùn ara tó ṣe pé yóò máa ní ọ̀dọ̀ obìnrin ní kó lọ, ọ̀dọ̀ ọkùnrin ní kó lọ, ọ̀dọ̀ obìnrin ní kó lọ, ọ̀dọ̀ ọkùnrin ní kó lọ, yóò dínkù lára ọkùnrin, yóò dínkù lára obìnrin. Jàmáà, ó dọ̀ wá wa o, ká gbìyànjú ká ṣàmójútó rẹ̀. A rí i pé inú hadithi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé fún wa wípé nínú tá a fi máa ṣọ́ra wa kó níbi ṣìnà, òun náà ní àwẹ̀. Òun náà ló fà tó jẹ́ pé gbogbo òranù tí máa ń ṣẹlẹ̀ lásìkò tí Ramadan ò bá sí, tí Ramadan bá ti dé, gbogbo ẹ̀ máa ń kágbá ńlẹ̀. Allahu akbar.
Gbogbo ẹ̀ máa ń ṣe kíni, gbogbo ẹ̀ máa ń kágbá ńlẹ̀. Sábà ń pé oṣù ẹ̀kọ́, oṣù kíni o ti ń kọ́ni lẹ́kọ̀ọ́, tí ń reni, tí ń ṣe kíni o, tí ń tọ́ni sọ́nà, oṣù náà ti dé. Abẹ́rẹ́ ọba kó má ṣe jẹ́ kí oṣù yìí kó lápá ní gbèsè ayé nìkọ̀ọ̀kan wa o. Eléyìí ló fà tó yẹ pé anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith kan ó ṣàlàyé pé ṣèitọ́ni yẹ́jìrì, aṣèitọ́nù yẹ́jìrì min ibn Adam majra dam, wípé ṣèitọ́nù máa ń sáré ìrìn kọ́ o, ń sáré ni o, nínú kíni o, nínú iṣan ẹnìkọ̀ọ̀kan wa, ọ̀nà tẹ́jẹ̀ ń gbà lára ẹnìkọ̀ọ̀kan wa, ibẹ̀ náà ni ṣèitọ́nù ń sáré gbà. Jẹ́ pé yóò máa mú àwọn èròkérò wá kan wá, yóò máa mú wa èròkérò, yóò máa mú wa rántí ohun tí ò dáa, yóò máa mú ojú wa lọ bí ohun tí ò dáa. Kí láàfin wá dí ọ̀nà fún ṣètọ́nù? Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní kí ni o, ká gba àwẹ̀, ká máa gba àwẹ̀, àwẹ̀ ni yóò ṣe kí ni o, yóò di ọ̀nà iṣan ni má ṣètọ́nù, kò ní di fẹ́jẹ̀ o, àmọ́ yóò di fún ta ni, yóò di fún ṣètọ́nù. Ẹ̀kọ́ ni o. Òun ló fà tó jẹ́ pé fasa'im yanalu hadhihi al-fadila, ẹni tó jẹ́ aláwẹ̀ yóò máa ríru oore yìí, nítorí pé tabawo nínú àwọn tí ń jẹ́ ohun tí máa ń mú ni débi kíni o, débi ṣìnà, òun náà ní kíni o, òun náà ní àìní sùúrù. Àìní sùúrù níbi ń gbé ká máa wò ó kú o, àìní sùúrù níbi ń gbé ká máa ṣe kíni o, ká máa gbọ́gbọ́ kú gbọ́. Òun ló fà tó yẹ pé àwọn àfáà fi sọ fún wa pé inna nadharata sahmun masmumun min sihami Iblis, wípé ká máa wo ojú wa tá fi ń wo nǹkan ni, ọ̀kan nínú àwọn idà ni, nínú àwọn idà burúkú tó jẹ́ kíni o, idà tó ṣe pé kíni o, tó yẹ pé poison ń bẹ nínú rẹ̀, nínú àwọn idà tí ṣètọ́nù ń lò. Bó bá ti fojú rí, ó máa ní àfikì débẹ̀. Kọ́lọ́mù abalẹ̀ kí ọlá kọ́mọ́ṣẹ́ àṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o, kókó wa yọ o, ọlá àti tóbi ọba náà. Nínú ẹ̀kọ́ tí Ramadan wa kọ́ wa, òun náà ni pé Ramadan oṣù kan ni tó ṣe pé kí ni o, ìmọ̀ ń kọ́ wa yurabbi sahibahu ala salamati sadr, yóò wá fọkàn wa máa kó níbi èròkérò, ìwàkíwà, ẹ̀rí, yóò wá fọkàn mọ́, ọkàn mọ́ mọ́ tónítóní. Òun ló fà gan lára sábà ń pé oṣù Ramadan ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí, tí òfin ní wá jẹ́ pé àgbàgbé rẹ̀ kí Ramadan míì tó dé. Ànábì wa sọ fún wa pé sawmu shahri sabr, sawmu shahri sabr, kí a gba àwọn oṣù sùúrù. Ǹjẹ́ Ramadan oṣù sùúrù ni? Oṣù tó wá kọ́ wa ní sùúrù pé èèyàn máa ń ní sùúrù ní jàmáà. Ẹ̀rí, wa thalathata ayyamin, wa thalathati ayyamin min kulli shahr, àti àwẹ̀ ọjọ́ mẹ́ta mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan, yudhibna wahara sadr, wípé ìmọ̀ ń ṣe kí ni o, ìmọ̀ ń ka gbogbo ohun tí ń jẹ́ àwọn èrò burúkú, ìdọ̀tí, kẹ́ni má ní ẹ̀gàn, ẹ̀tanú, ìmọ̀ ń fọ́ kò ní ọkàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn jàmáà. Ìwọ ọmọ ìyá mi, tíró àìsàn yìí ń bẹ lára rẹ, bẹ́ẹ̀ yẹn bá ní nǹkan lẹ́gbẹ̀ẹ́ rẹ, àbí bẹ́ẹ̀ yẹn bá ṣe dáadáa lẹ́gbẹ̀ẹ́ rẹ, àfi bí kínú mọ bí ẹ, ó sàmárì pé ọkàn ó máa ta ẹ́ ń gbé, a kí ló dé tó yẹ pé lágbájá ni ó jẹ́, kí ló dé tí ò ní jẹ́ èmi? Ọmọ ìyá mi, gbìyànjú kó gbààwẹ̀ Ramadan, yóò fọkàn rẹ mọ́. Bẹ́ẹ̀ náà ni tó bá ń fọkàn rẹ mọ́, kò ní àfọkàn mọ́ nìkan, yóò tó wá jẹ́ kí ọkàn rẹ, gbogbo ohun tí ń jẹ́ àwọn nǹkan burúkú tí ó wà nínú yóò yọ jáde, yóò sì jẹ́ kọ́kàn rẹ kó wà lálàáfíà jàmáà. Nínú tí a rí nínú àwọn ẹ̀kọ́ tí Ramadan wa kọ́ wa, kó má ṣàìjẹ́ ó bá wa láyé, má jẹ́ wọn fi dárò wa. Òun náà ni pé Ramadan yurabbi alal ihsasi bima yuhis bil fuqara'i wal muhtajin. Ramadan wa kọ́ wa, ó wá láti wá kọ́ wa wípé báwo làwa náà ta jẹ́ àwa ta ní ìfọ̀n, ta ní èékánná, owó ń bẹ lọ́tún, owó ń bẹ lósì, inú owó là ń sun, inú owó là ń jí. Báwo la ṣe gbà táwa náà á fi ṣe kíni o, á fi mọ ohun tí ń ṣe àwọn aláìní, káwa náà ká gbé sára wò, ká fi kan ara wò ń pé báwo ló ṣe rí, báwo ló ṣe tàyàn lára.
Kéèyàn má jẹun látàárọ̀ fi dàṣálẹ̀, ká sì máa wò, ká sì máa ká máa lójú pé ẹ báwo ni jẹ, kò fẹ́ ṣiṣẹ́ ní jàre, fílẹ̀ ńbẹ̀ kó máa jẹ ìyá ẹ̀. Táwa sì ní Allahu Akbar. Ẹ̀rí oṣù yìí tí a mọ̀ sí Ramadan, ó wá kọ́ wa láti jẹ́ pé kí ni o, káwa náà gan alára ká fi wéra wa wò báwo ló ṣe rí wọn ti ń ṣe àwọn aláìní, àwọn tí wọn ò rí jẹ, àwọn tí wọn ò rí mu, àwọn tó jẹ́ pé òǹgbẹ lásán gbẹ wọn, àwọn ìlú mi ń bẹ, subhanallah, kò sí omi jàmá, àti rí omi mu, àti rí omi mu ó di wàhálà, ká tó wá sọ ohun tí wọn ò jẹ jàmá. Táwa náà bá wá rí pé ah, orú nǹkan báyìí ń kàn wá, tí nira ni ó pọ̀, yóò máa rán wa létí pé àwọn ẹni tí wọ́n ń bẹ níbi tán wà, káwa náà ká máa rántí wọn. Àwọn ẹni tí wọn ò lómi, ká máa wá kànga fún wọn. Bó jẹ́ fòráàlì lálágbára láti ṣe fún wọn, ká ṣe fún wọn. Àwọn ẹni tí wọn ò lóúnjẹ, bó jẹ́ gàárì la ní la fẹ́ máa rà, la fẹ́ máa fi ránṣẹ́ sí wọn, ká máa fi ránṣẹ́ sí wọn. Àwọn tí ń bẹ ládùúgbò wa, wọ́n jẹ́ mùsùlùmí, wọn ò jẹ́ mùsùlùmí, eléyìí ò kàn wá, káwa fi eléyìí lẹ̀. Èèyàn ni wọ́n àbí wọn ò ṣe èèyàn, èèyàn ni wọ́n. Tàbá ní ohun tí wọ́n ò jẹ́ ká fún wọn kán máa jẹ. Ẹ̀rí òun ló fà á tó jẹ́ pé a rí pé tàbá gba àwẹ̀ títí tàbá ń parí, Ọlọ́run ọba àlekè ọlá pa wá láṣẹ ìjọsìn kan tó so mọ́ àwẹ̀ pẹ́kípẹ́kí, tó so mọ́ ìparí Ramadan, wípé nínú àwọn ẹ̀kọ́ tẹ́ fẹ́ kọ́, tẹ́ fẹ́ fi jáde, àwọn ẹ̀zàmẹ́ tó yẹ pé ẹ fẹ́ ṣe kẹ́yìn tẹ́ fi jáde kó nínú oṣù Ramadan, kó ẹ fi jáde kó nínú ilé ẹ̀kọ́ yìí, òun náà ní kí ni o, zakatul fitr. Òun náà ní zakata mọ́yàn tó jẹ mọ́ ìtúnu àwẹ̀. Nígbà táwọn àbí fẹ́ sọ̀rọ̀ zaka yìí fún wa, ó ní zakatul fitr tuhuratun lis-sa'im minal lagwi war-rafath wa tu'matun lil masakin. Ànábì ní àwẹ̀ zakata fẹ́ zakatul fitr yìí yóò máa jẹ́ kí ni àfọ̀mọ́ fún aláàwẹ̀ kó níbi ìwà tí ò da, àtọ̀rọ̀ tí ò da, àtìgbésẹ̀ tí ò da. Bẹ́ẹ̀ náà yóò máa jẹ́ kí ni o, yóò máa jẹ́ kí ni, yóò máa jẹ́ tu'matun lil masakin, yóò máa jẹ́ oúnjẹ fáwọn aláìní. Jẹ́ pé àwọn èrò burúkú tí ń bẹ láọkà àwọn olówó yóò máa fọ́ kó, àwọn aláìní náà wọ́n sì máa rí jẹ. Aláìní ó máa ṣàdúà fáwọn olówó, àwọn olówó náà wọ́n máa ṣàánú àwọn ẹni tí wọ́n jẹ́ aláìní. Ńbọ́lá ti gbé ríru eléyìí bí ìbáṣe ní Ramadan. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ látara Ramadan tó jẹ́ pé ó jẹ́ àwọn olówó iyebíye ẹ̀kọ́, òun náà ni wípé a rí pé Ramadan ọwọ́ kọ́ wa yurabbi sahibahu ala ijtinabil ma'asi wal ibti'adi minhu aw al-ibti'adi anhu. Ẹ̀rí Ramadan wa kọ́ wa pé tọ́ mùsùlùmí máa ń jìnnà sẹ́ṣẹ̀ ni láwọn oríṣiríṣi ẹ̀ṣẹ̀. Ẹ̀rí pé gbà tí Ramadan ń bọ̀ yìí, àwọn ilé ọtí wọ́n ti ń banújẹ́, àwọn ibi tá ti ń ta sìgá wọ́n ti ń banújẹ́, àwọn ilé ibi tá máa ń gbé fáwọn èèyàn táwọn èèyàn ń ṣe ṣìnà ń bẹ̀, àwọn náà ti kó sí ronú wípé ee oṣù tá àti tatún dé, Allahu Akbar, kí ló dé tó jẹ́ ń pé ẹ̀yin mùsùlùmí náà ni Ramadan ti dé? Jẹ́ pé Ramadan yẹn tó wá tó gba gbogbo kíní ẹ̀ lọ́wọ́ wa, ó gba ṣìnà, ó gba ọtí, ó gba irọ́, ó gba kíni, ó gba àyìní sùúrù, ó gba olè, ó gba gbogbo ohun tí ò dá lọ́dọ̀ wa. Ǹjẹ́ pé Ramadan yẹn ẹ̀kọ́ ló wá kọ́ wa? Kò gbà fúnjọ́ kan o, ó gbà á fún ọjọ́ 29 àbí 30 ọjọ́. Ó wá fi wálẹ̀ wípé ẹ jẹ́ ń wò yín ṣẹ́ tó padà síbẹ̀ ni àbẹ́ ẹ̀ ní padà síbẹ̀ mọ́. Jàmáà, ṣó wá yẹ gbé ká padà síbẹ̀ àbí ó yẹ gbé ká filẹ̀ tán yányán? Ó yẹ gbé ká filẹ̀ tán yányán ni. Ẹ̀rí as-sawm ala al-haqiqa, àpapọ̀ àwẹ̀ ń tó gbọ́dọ̀ mú mùsùlùmí jìnnà sí gbogbo ohun tí ò dá ní jàmáà.
Òun ló fà á nígbà tá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ń bá wọn sàhábà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwẹ̀, nígbà tí ń ṣàlàyé fún wọn nípa pé kí là ń pè láàwẹ̀, onítọ̀ ẹ ti kẹnu ró, àbí ẹ jẹun, ẹ mumi, ó dà bẹ́ẹ̀ náà, ẹ jìnnà síyàwó yín, àbí ó dà bẹ́ẹ̀ náà, àmọ́ kò tí ì tó. Kí ló dé ìrẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Àwọn ohun tó dé náà ni pé man lam yada qawla zur, ó ní ẹnikẹ́ni tí ò bá lè fi ọ̀rọ̀ bàjẹ́, ọ̀rọ̀ bàjẹ́, irọ́, èké, ẹ̀gàn, ọ̀rọ̀ ẹ̀yìn, ìbanijẹ́ lórúkọ jẹ́, ìgbé ohun tí ì ṣe tẹni ká gbé kálẹ̀ mọ́ ni, ẹni tí ò bá lè fi ilẹ̀, tí ò bá lè jìnnà sí. Anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹni tí ò bá ti lè fi ilẹ̀, kò lè fi èyí tó jẹ́ ọ̀rọ̀ tí ò da tó jẹ́ pé ahun la fi ń gbé jáde, kò lè fi ilẹ̀, wal amala bih, àbí ń pé ká máa hùwà èké, ìwà akẹ́nímánì, ká máa gbọ́ gbọ́kúgbọ̀, gbogbo ohun tá à ń fi eríkèéríkèé ara ṣe tá a bá ti lè fi ilẹ̀ nínú ẹ̀ṣẹ̀, ohun tá à ń fi ọwọ́ ṣe àwa náà máa wò, èyí tá à ń fojú ṣe àwa náà máa wò. Ẹlòmíì ń gbàwẹ̀, aláwẹ̀ ní ni o, ó wá jókòó wájú novelas, ó ní à kọ́ má jẹ́ pé àmọ́ lọ sọ̀rọ̀ lọ́rọ̀ ń ta, akókò jókòó wájú novelas, yóò máa wo hòhò ní hòhò, yóò máa wo ìránù, yóò máa wo òṣì. Subhanallah. Ẹlòmíì ẹni ẹ tí n bá jókòó lójú kan, àwẹ̀ ó gbomi, yóò wá tán music, òun nìkan wá jókòó nulẹ̀, yóò máa wá jó. Man lam yada qawla zur, Ànábì ní ìwọ tó o bá ti lè fi kíní lẹ̀, o bá ti lè fi ọ̀rọ̀ tí ò da àti ìwà tí ò da, o bá ti lè fi lẹ̀. Ẹ̀rí Ànábì ní falaysa lillahi hajatun, Ọlọ́run ò nídìí rẹ̀, Ọlọ́run ò bùkátà rẹ̀. Kí lọ́lọ́run ò bùkátà? Ọlọ́run ò bùkátà yìí pé kò fóúnjẹ rẹ̀ lẹ̀. Falaysa lillahi hajatun fi an yada ta'amahu, Ọlọ́run ò nídìí pé kò fóúnjẹ rẹ̀ lẹ̀, wa sharabahu, àtomi rẹ̀, kódà àtìyàwó rẹ̀ tó ní òní bá lò pọ̀ lọ́sàn-án ni, kókó báyàwó rẹ̀ lò pọ̀, kó má ṣe gbogbo ìranù tó ń ṣe yẹn. Ó pe Ọlọ́run ọba ju pé kó wá fi gbogbo kinní yẹn lẹ̀, kó má fi panu lásán lọ. Jàmáà, jàmáà, nínú ẹ̀kọ́, nínú àwọn ìwà tó jẹ́ àwọn ojúlówó ìwà tá fẹ́ kọ́ nínú Ramadan, òun náà ni pé Ramadan wa kọ́ wa ní kí ló gbọ́dọ̀ jẹ́ ìdùnnú mùsùlùmí. A rí i pé lónìí tá bá ní ẹnìkan jẹ́ loterie nationale, inú yóò máa dùn, yóò máa jó, yóò máa fò sókè. Allahu Akbar. Ṣé dùnnú lélẹ́ẹ̀ni àbí ìbànújẹ́? Ẹ̀rí àwọn nǹkan pọ̀ tó jẹ́ pé àwa máa ń dunnú fún tí ò tí ì bí dùnnú. Àwọn àsìkò olóore báyìí tó bá báni láyé, Ramadan báni láyé, ẹ̀kọ́ ńlá ń bẹ́ńbẹ́, ìwà ńlá ń bẹ́ńbẹ́ tọ́lọ́hun fẹ́ ń gbé kakọ́. Kí ni ẹ̀kọ́ tọ́lọ́hun fẹ́ ń gbé kakọ́? Ọlọ́hun fẹ́ ń gbé kakọ́ pé mùsùlùmí ó máa dunnú nígbà tó bá rí ìjọsìn ṣe. Mùsùlùmí ó máa dunnú ní ìgbà tí àwọn àsìkò ọlọ́lá, àwọn àsìkò tó níyì tó bá ba láyé. Mùsùlùmí ó máa dunnú lérí pé ee, èmi náà ni mo Ramadan bá láyé yìí, mo ti ṣèjọ́ márùn nínú Ramadan, n sì ti di àwọ̀ ẹ̀yọ̀ kan, lálàáfíà ni mo ń bẹ. Lójoojúmọ́ ni mo sì ń jí, lójoojúmọ́ mo sì ń ka Al-Qur'an, lójoojúmọ́ mo sì ń ṣiṣẹ́ olóore, lójoojúmọ́ wáàsí ni mò ń gbọ́. Látìgbà tí Ramadan ti dé yìí báyìí, mi ìhùwà burúkú kan. Ọlọ́run ní kul bi fadlillahi wa rahmatihi. Ọlọ́run ní ìrẹ́ Muhammad sọ fún wa ike bi fadlillah, pẹ̀lú àjùlọ Ọlọ́run ọba, wa rahmatihi, àti ìkẹ́ rẹ̀. Jẹ́ pé tọ́lọ́run bá ṣe, ó bá fún yàn ní ọ̀kan nínú àwọn oore rẹ̀, tọ́lọ́run bá ṣe ìdẹ̀ra kan lẹ́rú lérí tó jẹ́ ìdẹ̀ra ńlá tó jẹ́ ń pé àyè fowó rarú rẹ̀. Ẹ̀rí Ọlọ́run ní fabidhalika falyafrahu. Ọlọ́run ní ohun tí ó máa fa sábàbí ìdùnnú fún wọn nìyẹn. Eléyẹn ni kó máa fa sábàbí ìdùnnú wọn. Ṣé lèyẹn ló fa sábà ní fa sábàbí ìdùnnú tiwa?
A rí i pé Ramadan bá dé nísìnyí, àwọn ẹlòmíì ó kó sínú ilé wọn pé tọ́, a tún fóúnjẹ ńlẹ̀ fódìdí oṣù kan nísìnyí, tọ́ àkókò tí agbára láṣẹ gbà bá àbá gba ká àbá gba kádàrá àgbà kodoro, nítorí pé ìbànújẹ́ ló jẹ́ fóun kí Ramadan bá èèyàn láyé lọ́dọ̀ ẹni tá à ń sọ yìí, tá à ń darúkọ rẹ̀ yìí. Ìbànújẹ́ ńlá ni jàmáà. Ọlọ́run kó má ṣe tiwa báyìí o. A rí i pé lápapọ̀ lákòjọ Ramadan ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́, ó wá fún wa, ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ báwo la ṣe bá Ọlọ́run ọba wa lò tá a fi ṣoríire. Àwọn ẹ̀kọ́ ń bẹ ń bẹ tó yẹ pé Ramadan kọ́ wa. Nínú rẹ̀ náà ní kíni o, nínú rẹ̀ náà ní báwo la ṣe máa ṣe ìjọsìn fọlọ́run ọba lóhun nìkan tá a nípa nǹkan míì pọ̀ mọ́. Ká gbìyànjú ká lo ẹ̀kọ́ yìí o. Ramadan wa kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé báwo la ṣe ṣe gbà tí àárín àwa àti àwọn èèyàn yóò fi dáa. Òun náà ni nínú àwọn ọ̀nà tá ti rí léyìí, òun náà ni pé Ramadan wa kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé kí ni o, a gbọ́dọ̀ jẹ́ni tí ó máa tó wọ́ sáwọn èèyàn gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan. A gbọ́dọ̀ jẹ́ ahun. Tí wọ́n bá jẹ́ olówó torí jẹ torí mu, táwọn ọmọ rẹ tí wọ́n ń yí lọ tán ń yí bọ̀ nínú ọlá, tẹ́ni tó jẹ́ alábàágbé rẹ, ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ, ń wá ń lo eré ìgbó níbi tí wọ́n ń dàgbó sí wá ní pé à àwọn búrẹ́dì kan ní tó ti gan ni wọ́n wá ń dà sérí ìgbó ń bí níbi tí ebi ti gbé ń pa èmi, yóò rí pò láàánú tòun ni. Ramadan wa kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kí ni o, gbìyànjú kó máa ṣe dáadáa sírú ẹni bẹ́ẹ̀. Àgbọ́ Ramadan wa kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kí ni, ká ṣe dáadáa sírú àwọn ẹni báyìí, ǹjẹ́ pé káàrin wa kó fi ṣe kí ni o, kó fi tò dáadáa. Ramadan wa kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé táàrin àwọn èèyàn àtàwọn èèyàn ó fi dáa, tí òfin ní jẹ́ pé á jẹ̀bi lọ́wọ́ Ọlọ́run, ọkàn wa gbọ́dọ̀ mọ́, salamatu sadr, ọkàn wa gbọ́dọ̀ mọ́ tónítóní. A gbọ́dọ̀ ní èrò burúkú sáwọn èèyàn, a gbọ́dọ̀ kórìíra wọn, a gbọ́dọ̀ ní ẹ̀tanú wọn, a gbọ́dọ̀ jẹ́ni tó ṣe pé yóò máa ṣe kí ni, yóò máa pẹ̀gàn wọn. Nínú tí Ramadan wa kọ́ wa ni o, nínú tí Ramadan wa kọ́ wa tí ó jẹ́ ìwà tí a gbọ́dọ̀ fi ṣeré gẹ́gẹ́ bá ṣe kà á fúnra wa, òun náà ni pé Ramadan wa kọ́ wa ń gbé ká tuwọ́, Ramadan wa kọ́ wa ń gbé ká mú ká jẹ́ ní tó ṣe pé kí ni o, yóò máa ṣe dáadáa sáwọn èèyàn, ọkàn ó sì mọ́ sáwọn èèyàn. Ẹ̀rí nínú tí Ramadan wa kọ́ wa, òun náà ni wípé ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ó dáa, àárín wa àti Ọlọ́run ọba ti dá, oríire ní fún ẹ. Àárín wa àtàwọn èèyàn gan lára ó ti dá, dáadáa ní fún ẹ, oríire ní fún ẹ. Àmọ́ ìwọ gangan fúnra ara rẹ ńkọ́? Ìwọ gangan fúnra ara rẹ, báwo ló fẹ́ ṣe gbà, báwo ló ṣe fẹ́ ṣe gbà tó fi mérí bọ́ wájú Ọlọ́run? Òun ni Ramadan fi wá tún wá wá ló tún wá kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú àwọn ẹ̀kọ́ tá a ti kà fúnra wa wípé a gbọ́dọ̀ jẹ́ kí ni mujahidu nafsahu. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé kí ni yóò máa jagun tako ẹ̀mí ra rẹ̀. A máa jagun ẹ̀mí wípé bí mo ṣe ń ja ogun tí mo ń jà yìí, ìwọ ẹ̀mí mi ò gbọ́dọ̀ ṣe nǹkan mi o, àṣẹ Ọlọ́run ni kò máa tẹ̀lé. Ìwọ ẹ̀mí mi ò gbọ́dọ̀ ṣe nǹkan mi o, ò gbọ́dọ̀ máa jìnnà sí ohun tí Ọlọ́run ọba ṣe léèwọ̀ ni o. Ìwọ ẹ̀mí mi ò gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé kí ni o, gbogbo ohun tọ́lọ́run ọba fẹ́ níwọ náà ó máa fẹ́, gbogbo ohun tọ́lọ́run ọba ní ká jìnnà sí náà ni kí ni o, náà ni ìwọ náà ó máa jìnnà sí. Àwọn tí Ramadan mú wá fún wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ nìyẹn tó wá kọ́ wa wípé kó jẹ́ ìwà tá a máa lò kí wá ṣe inú Ramadan nìkan. Ẹ̀rí nínú àwọn tí Ramadan mú wá fún wa tó jẹ́ ń pé tàwa náà ni kì í ṣe eléyẹn, àṣefórí ara wa, àṣefẹ́yàn kan, àṣe fún Ọlọ́run ọba, àṣe fún àwọn ẹni tàjọ́ ń bẹ nínú àwọn èèyàn, àwọn ẹranko tí ń bẹ lọ́dọ̀, àṣe fún yàn kan. Òun náà ni pé téèyàn bá gbìyànjú tó bá jìnnà sẹ́ṣẹ̀, oríire ni fún o. Gbogbo eléyìí báyìí Kí ni ó padà wá bí fún wa tó bá dé ìjọba kìyàmà? Yóò bí ohun tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ṣàdéhùn wẹ̀ fún wa pé man sama Ramadana imanan wa ihtisaba ghufira lahu ma taqaddama min zambihi. Wípé ẹni tó bá gbààwẹ̀ Ramadan tó gbà dáadáa nítorí pẹ̀lú gbàgbọ́, ó sì gbà lẹ́ni tí ń ra kẹsàn lọ́dọ̀ Allah, irú ẹni bẹ́ẹ̀ ghufira lahu ma taqaddama min zambihi, Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá yóò ṣàforíjì àwọn tó ti kọjá nínú ẹ̀ṣẹ̀ fún. Ọlọ́run má ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa o. Ọjọ́ péréte tó kù tí Ramadan ó fi bá wa láyé yìí, Ọlọ́run má jẹ́ wọn fi dárò èmi àti yín. Ọlọ́run má jẹ́ wọn fi dárò wa. Ọlọ́run má jẹ́ ó bá wa lọ́wọ́ lọ́wọ́, má jẹ́ ó bá wa lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Tó bá bá wa, kó bá wa pẹ̀lú àlàáfíà, kó bá wa pẹ̀lú ìdùnnú, kó bá wa pẹ̀lú agbára, kó bá wa pẹ̀lú arzikì tá a fi ṣe ìjọsìn inú Ramadan náà tí a fi rí ṣe tọ́lọ̀ bó sì gbà níjọsìn lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Kọ́lọ̀ bá lè kí ọlá kó má ṣe dúró ti ẹnìkọ̀ọ̀kan wa, kó má ṣe jẹ́ kí Ramadan náà kó bá wa láyé, ká sì ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Allahumma inna nas'aluka ilman nafi'a wa rizqan tayyiba wa amalan mutaqabbala ya rabbal alamin. Allahumma ballighna Ramadan, Allahumma ballighna Ramadan, اللهم بلغنا رمضان برحمتك يا أرحم الراحمين. وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله الأحيار وسلم تسليما كثيرا. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر.